Ṣe rí láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èní yìí nínú mi dùn jù. Ẹ rí i pé lánàá mo ṣe ètò kan tí mo gbé fọ́nrán fídíò kan tí ọba kan sọ̀rọ̀. Ẹ má jẹ́ ń dárúkọ ọba yìí, ṣùgbọ́n tẹ bá fẹ́ mọ ọba yẹn, ẹ lè padà lọ yẹ iṣẹ́ tí mo ṣe wò lánàá. Inú mi dùn lénìí nítorí wípé ọba Olówu tìlú Òwúkúta, wọ́n sọ ọ̀rọ̀ tí mo ti ń sọ látọjọ́ yìí. Wọ́n sọ nǹkan tó wà nínú mi jáde. Kí ni nǹkan tó wà nínú mi? Kí ni nǹkan tí mo ti ń sọ látọjọ́ yìí? Ohun tí mo ti ń sọ látọjọ́ yìí ni wípé gbogbo àwọn ọba tí wọ́n lọ, tí Aláàfin Ọ̀yọ́ lọ ń kí, àwọn ni wọ́n tún ṣe ń continue láti máa dá wàhálà lẹ̀. But tí àwọn ọba yìí, tí wọ́n bá ń bá kábíyèsí sọ̀rọ̀ wípé we don't need supremacy, we don't need anything, kí nìyí tí àrò bí kábíyèsí òun délé lọ rò ó ni kábíyèsí ń rò ó, ẹ gbọ́ lẹ́nu ẹ ní sùúrù. Fọ́nrán fídíò tí mo fẹ́ play fún yìí, fọ́nrán fídíò gbogbo ọ̀rọ̀ tí ọba Olówu tìlú Òwúkúta tí wọ́n sọ lásìkò tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, tí wọ́n wá sí ọ̀dọ̀ wọn, tó wá sáàfin wọn ni. Àwọn yàtọ̀ sí àwọn ọba tó jẹ́ wípé wọ́n á máa tò sẹ́yìn ẹnìkan. And then kábíyèsí sọ̀rọ̀ kan wípé Ọọ̀ni ti wà ń bẹ̀, òye kankan ti yé wọn, wọ́n nílò láti ṣiṣẹ́. Ẹ má yẹ kí n sọ jù, ẹ̀yin náà ẹ lọ ẹ wo fọ́nrán fídíò.
Tí Aláàfin fi lè sọ pé òun ò rọrùn sùn fún ọjọ́ 3 pẹ̀lú tí Awíkonko ń ṣe. Àwa so àwọn méjèèjì àti Lají àti Awíkonko, a ní kí Aláàfin ó súre fún wọn. Ibi tí wọ́n bá ṣe tí ó ń dun Aláàfin, kó foríjì wọn. Ó sì súre, ó sì foríjì wọn. Ó ní látòní lógun ẹ̀ ti tán. Àwọn náà sì sọ pé látòní lọ, omi tuntun ti rú. Awíkonko tún béèrè lọ́wọ́ bàbá pé ẹ ṣe ń káàkiri yìí, ọ̀nà tí àṣẹ ọba àti aṣọ àpọ́nlé tó ti ń fẹ́ ya tẹ́lẹ̀ tó lè fi padà di aṣọ àrán, tí ó padà di aṣọ olówó iyebíye, aṣọ ẹ̀yẹ sí ọba lára, ni pé kí Ọọ̀ni àti Aláàfin ó rẹ́. Tí àwọn bàbá méjèèjì bá ti rẹ́, olóṣèlú ò ní lè ráyè tọ́ bọ̀. Yes, it will. If you see my major speech and request center on peace and collaboration between the Alaafin of Oyo and the Ooni of Ife. They are the two paramount rulers that are in a special class of their own. We, the monarchs, and our sons and daughters in Yoruba land need nothing from the new Alaafin than collaboration with Ooni of Ife. That's the way we can move Yoruba land forward. And I'm happy that the Alaafin has promised that he is physically and mentally prepared to do that.
So what's the next step now, Kabiyesi?
The next step is for you media and others to stop putting words into their mouths. As a Yoruba sons and daughter, encourage both of them to foster unity in the interest of our fatherland. God bless you. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú púpọ̀ lónìí ní gbàgede Òwúkúta. Mi ò sì sọ nǹkan méjì níbi ọ̀rọ̀ ìkíni káàbọ̀ mi ju pé Yorùbá ò béèrè nǹkan méjì lọ́wọ́ Aláàfin tuntun ju pé kí bàbá Aláàfin àti Ọọ̀ni kí wọ́n jọ wà ní ìrẹ́pọ̀. Àwọn méjèèjì yẹn ni wọ́n jọ dúró téńté lókè o. Gbogbo yín lẹ wà ń bí àsòtá máa sọ pé empire kan ló wà, empire kan ni ò sí kọ́. Lóde tòní, a fẹ́ máa rí ìrẹ́pọ̀ yẹn ni. Tí wọ́n bá jọ rìn papọ̀, gbogbo nǹkan bá. Mo sì tún jẹ́ yé bàbá Aláàfin wípé ṣé wọ́n kúkú mọ̀ pé Ọọ̀ni ti wà lórí ìrìn yìí kí wọ́n tó dé. So ọwọ́ Ọọ̀ni ṣíṣílẹ̀ ló wà láti gbà wọ́n, káwọn náà kí wọ́n jọ kọ́ wọ́rìn àtàwọn àti sultan ní olórí lọ́balọ́ba kí wọ́n jọ máa ṣe ni. Àfẹ́ yìí ju ìwọ òjò àà kò sí, kò ní gbé adébì kankan, ìyà ni a kò jẹ Yorùbá. So gbogbo ipò wa tí àwọn olóṣèlú ti fi nù wá, táwọn méjèèjì bá jọ fọwọ́sowọ́pọ̀, yóò padà wá.
Ipò àpọ́nlé yẹn.
Àwọn oníròyìn. Àwọn oníròyìn.
Mo wá rọ gbogbo àwọn oníwèé ìròyìn tẹ́jọ́ mọ Yorùbá pé kí wọ́n má jẹ́ kí rúgúdù kankan ó ṣẹlẹ̀, kí wọ́n má kọ́ ọbọ̀ àwọn méjèèjì lẹ́nu tí wọn ò bá wí kí wọ́n má ní wọ́n wí. Mo tún wá fi ìtàn kan lọ́lẹ̀ lónìí tí mo dúpẹ́ o. Tí ẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀, Awíkonko, ìkan lára àwọn àgbà ọ̀jẹ̀ blọ́gà Yorùbá, àti Laji Abbas, àgbà ọ̀jẹ̀ blọ́gà Yorùbá lòun náà, ó ní ààrẹ òpìtàn. Tí Aláàfin fi lè sọ pé òun ò rọrùn fún ọjọ́ 3 pẹ̀lú tí Awíkonko ń ṣe. Àwa so àwọn méjèèjì àti Laji àti Awíkonko, a ní kí Aláàfin ó súre fún wọn. Ibi tí wọ́n bá ṣe tí ó ń dun Aláàfin, kó foríjì wọn. Ó sì súre, ó sì foríjì wọn. Ó ní látòní lógun ẹ̀ ti tán. Àwọn náà sì sọ pé látòní lọ, omi tuntun ti rú. Awíkonko tún béèrè lọ bàbá pé bẹ́ẹ̀ ṣe ń káàkiri yìí, ṣé ilé apá kan lẹ́rú? Ah, bàbá ní àwọn ti kàn sí bàbá ní Ifẹ̀, tí wọ́n bá ti rìn àjò dé, gbogbo ọ̀nà táwọn fi gbà ṣègbésẹ̀ dídé bẹ̀, ó di dandan. Ó ti ṣèlérí fún wa lónìí pé nǹkan tá a máa rí, nǹkan tí a dùn mọ́ láàrin àwọn méjèèjì. Ẹ ṣé.
Kábíyèsí, ẹ jẹ́ àgbà wípé ẹ jẹ́ ká kí n pé ẹ kú àlejò.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, àròmọ tún gbà.
Àṣẹ.
Ẹ gẹ́gẹ́ bí kábíyèsí Aláàfin ikú bàbá yèyé mọ́ ẹ sọ, ẹ jẹ́ ká gbà wípé àìgbọ́tẹnu ẹ̀gà tó ṣe bí òwe la fi ń pẹ́ yòókù ń pàtó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbà wípé ìfẹ́ àtìrẹ́pọ̀ náà ni bàbá wa ikú bàbá yèyé gbé dání. Gbólóhùn kan tí mo fẹ́ béèrè ni wípé àṣẹ lẹ́nu ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò fi gbogbo ara sí mọ́ lásìkò táwọn olóṣèlú ti gbàjọba. Tí bàbá wa ikú bàbá yèyé àtọ̀nìrìṣà tán bá iṣẹ́ pọ̀, wọ́n nílò àwọn ọba aládé bíi tiyín láti jọ iṣẹ́ papọ̀. Ǹjẹ́ ọ̀nà kan ń bẹ bóyá tẹ́ ẹ ti ń gbèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí tí ẹ máa mú ọ̀nà rẹ̀ pọ̀n tí àṣẹ fi máa padà sí ọ̀dọ̀ àwọn orí aládé? Ìdí rèé o, kábíyèsí. Nǹkan ẹyọ kan ṣoṣo tó kù pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá lónìí, àpèrè ọba nìkan ni. Tá a bá fi ṣe bẹ́ẹ̀, tá a bá fi pàdánù àpèrè ọba, kò ní sí nǹkan tí ń jẹ́ àṣà Yorùbá mọ́, kábíyèsí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé atọ́kùn. Ọ̀nà tí àṣẹ ọba àti aṣọ àpọ́nlé tó ti ń fẹ́ ya tẹ́lẹ̀ tó lè fi padà di aṣọ àrán, tí ó padà di aṣọ olówó iyebíye, aṣọ ẹ̀yẹ sí ọba lára, ni pé kí Ọọ̀ni àti Aláàfin ó rẹ́. Tí àwọn bàbá méjèèjì bá ti rẹ́, olóṣèlú ò ní lè ráyè tọ́ bọ̀. Ó dùnú ẹ̀yin oníròyìn náà ló máa jẹ́ kẹ́ ẹ rí àwọn méjèèjì kí wọ́n máa lọ. À ta ló tó bẹ́ẹ̀? Ta ni ó sọ pé Ṣàngó ò pọn ọmọ rẹ̀ tí ó wàá sọ pé òun fẹ́ búran Yorùbá tó bá rán àwọn méjèèjì tí wọ́n jọ ń ṣe papọ̀? Kò sí, kò sí. Ojú ọ̀run sì tẹ́yẹ fò láì fapá kanra wọn, wọn ò gúnra wọn rárá rárá. Tí wọ́n bá ti ń ṣàṣepapọ̀, iyì àti ẹ̀yẹ tó ti ń lọ yóò padà dé, aṣọ àpọ́nlé ò bo gbogbo ọba.
Adápẹ́ lórí yín, kábíyèsí.
Àṣẹ.
Lọ́pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ẹ̀sìn ọba ọ̀jẹ̀ púpẹ̀ wọ̀.
Àdúpẹ́.
Olórí ó ṣiṣẹ́ ìdúpẹ́.
Ẹ ṣé, ẹ kú àtàárọ̀.
Yóò jẹ́ dọ́kìnní.
Mo dúpẹ́.
Adúpẹ́.
Ṣẹṣẹ.
Àti ìpẹ́ ẹ̀kọ́ àlejò.
Ẹ ṣé o.
Kábíyèsí.
Kábíyèsí ọba Olówu tìlú Òwúkúta, ẹ pẹ́. Tẹ́ ẹ bá pẹ́, ẹ̀ ní fàìsàn lùgbà. Ẹ máa fi ọwọ́ yín báyìí, ẹ máa fi pa ewu, ẹ fi èrìgì, ẹ fi jóbi. Kábíyèsí, ah, èmi mọ̀ wípé you have good intention for you to invite Awikonko and the other man, torí ẹ mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ wà bẹ́ẹ̀ sì mọ̀ pé ṣoṣo méjì làwọn méjèèjì. Tó bá jẹ́ wípé nǹkan tí kábíyèsí ọba Olówu tìlú Òwúkúta ni wọ́n ti ń sọ yìí ní gbogbo àwọn lọ́balọ́ba tí kábíyèsí ń lọ bá, tí wọ́n lọ ń ṣàbẹ̀wò, ẹ ṣe tẹ̀ wá kí mi, tí wọ́n lọ ń ṣàbẹ̀wò, tí tó bá yẹ pé gbogbo nǹkan tí wọ́n sọ rèé, there won't be fight, there won't be any misunderstanding, there won't be any argument. Kò ní sí nǹkan kan lórí kábíyèsí fúnra ara wọn gan. Àwọn náà mọ̀ ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọba Olówu tìlú Òwúkúta. Ẹ gbọ́, ẹ gbọ́, àwọn ọmọ Yorùbá, ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ gbọ́. Aláàfin Ọ̀yọ́, ẹ gbọ́. We don't need supremacy. Ẹ gbọ́ nǹkan tí ọba Olówu tìlú Òwúkúta sọ pé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ paramount ruler. Fún ìdí èyí, Aláàfin Ọ̀yọ́, wọ́n nílò láti ṣe papọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, nítorí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ti ṣáájú wọn wà nínú Lórí àpèrè yẹn, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti ṣáájú wọn máa ṣáájú àwọn ọmọ Yorùbá. Kí ló wá dé tó jẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba tó kù, sójú ayé ni wọ́n ń ṣe ni? Àbójú kí ló ń ṣe kò tẹ̀ wá yé mi mọ́. Nǹkan tí mo sọ, Olúwa o, kábíyèsí, ilé yín ò ní dàrú, ìlú Òwúkúta ò ní bàjẹ́, ìlú tẹ́ wà lórí ẹ̀ yẹn kò ní dàrú lórí yín. Bẹ́ẹ̀ ni pé kábíyèsí wà nínú mi ni. Ohun tí fọ́nrán fídíò tí mo ti ń ṣe bọ̀ rèé wípé àwọn ọba gangan lè kó ẹ dá. Aláàfin Ọ̀yọ́ wá kí yín. That was then tẹ̀yìn mọ story kan, kinní kan, kinní kan, kinní kan. Ah oh, ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán fídíò tó lọ lórí ẹ̀rọ ayélujára níbi tó wọn kábíyèsí kan ti ń sọ lásìkò tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n wá kí wọn, it got me annoyed. Àwọn ọba tí wọ́n ń sọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ ò sí ń bẹ̀, accepted pé Aláàfin Ọ̀yọ́ ò sí ń bẹ̀. Aláàfin Ọ̀yọ́ wá wà lórí ìdúró. Ohun tẹ̀yìn tí wọ́n ń sọ ni pé ẹ̀ tún ń finá mọ́ nǹkan. Is it right? It's not right. Kábíyèsí ọba Olówu tìlú Òwu Kúta, Olówó Òdòrú, ọmọ ajíbọ̀sẹ̀, ọmọ ajífigbé ṣeré, àárọ̀ òwò kì í ránrán àwí mẹ́nu kò ń tòwò, àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá báyìí lẹ fi ń gboyè nílé bàbá yín, ọmọ asunkún gbadé, ọmọ fọ̀rọ̀ gboyè. Ah! Ta ló mọ̀ wípé òkúta funfun ládé Ìbàdàn, òkúta wẹ́wẹ̀wẹ́ báyìí ládé Òwu? Ẹ pẹ́ lórí àpèrè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lórí yín àti lórí tiwa yìí. Ẹ ṣe Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kábíyèsí náà ti gbà wá ní ròyìn, ó ti gbà wá lámọ̀ràn. Ohun táwa náà dẹ̀ tí à ń gbé lárugẹ òun náà nìyẹn, wípé kí ìfọwọ́sowọ́pọ̀ kó wà láàárín wọn. Kọ́ táwọn táwa gbéròyìn síta tá à ń ṣe náà nìyẹn. We are just pushing Aláàfin to make sure that there is a cordial relationship between him and the Ọọ̀ni Ilé-Ifẹ̀. But àwọn ọba tí wọ́n lọ ń kí, ẹ̀yin ni olórí, kò sí olórí kankan níbì kan, àwọn kan ò sí olórí, ẹ̀yin làwa dá mọ̀. Kí n ti yín pẹ̀lú yẹn. Aláàfin Ọ̀yọ́ lolórí. Ẹ̀yin tó ẹ̀yin tí Aláàfin Ọ̀yọ́ bá jẹ́ olórí, ẹ̀yin fúnra ara yín, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ń ṣẹgbẹ́ yín ni. Ẹ má jẹ́ ń lọ bẹ̀. Olúṣọlá ló kọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá mi. Ọmọ ara kí ni mí o, àjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kí n sinmi ẹgbàá mọ́lẹ́ ṣàbí àgbòǹgbà kàlà. Títí dìgbà tá a tún fi pàdé, ẹ má gbàgbé, àyè wà fún ìpolówó ọjà. Bẹ́ẹ̀ sì rèé, ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ fi èròǹgbà yín ṣe sábẹ́ comment section yìí. Ẹ gbóṣùbà káre fún kábíyèsí Olówó tìlú Òwu Kúta. Àwọn ọba gidi lélẹ́yìí, àwọn ọba rèé. Ẹ bá mi share. Láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.